Tó ẹ káàbọ̀, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi o, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa, pé títẹ́ fi ń gbọ́ wa kò ní di. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò sì tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ikú kò ní wá gbèsè. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà la tún gbé dé o. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, finally, finally, Bàbá Ìjẹ̀ṣà vindicated as Princess enter wahala o, as Yomi Fabiyi give the new update. Gbogbo wa la mọ̀ bí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni ní n tí ó rán Bàbá Ìjẹ̀ṣà lọ sí ẹ̀wọ̀n nígbà tí wọ́n sọ pé bàbá bá ọmọ ọdún 14 sùn, ìyẹn ọmọ Princess, tó dẹ̀ jẹ́ wípé wọ́n fà á lọ fà á bọ̀, wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà ló ṣe o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Yomi Fabiyi ti jáde, ìyẹn ògbóǹtarìgì eléré tó jẹ́ pé ó dúró ti Bàbá Ìjẹ̀ṣà gan pé sẹ́ẹ̀ òtítọ́ gbọ́dọ̀ farahàn. Yomi Fabiyi ti jáde, ó ti sọ̀rọ̀, ó ti sọ gbogbo àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé ó fẹ́ jọ pé irọ́ ń bẹ nínú àwọn ọ̀rọ̀ tí Princess ń sọ. Nítorí nígbà tí wọ́n sọ pé wọ́n fi tipá bá ọmọ náà lò pọ̀, wípé ọmọ ọdún 14 pé tí Bàbá Ìjẹ̀ṣà bá a lò pọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ìgbà tí Yomi Fabiyi yóò jáde, ó ní ẹ kọ́ tiẹ̀ gbé ọmọ yẹn jáde, at least tó bá gbé ọmọ náà jáde tó ṣe test fún wọn á lè mọ̀ bóyá lóòótọ́ ni. Ṣùgbọ́n nígbà tó máa ṣe test fún ọmọ, ìyàlẹ́nu ni ohun tí a bá. Nígbà tó máa ṣe test fún ọmọ, ìyàlẹ́nu ni wọ́n bá o, nítorí pé èsì àbájáde test náà ó gbé jáde wípé kò ṣe àkókò yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ jábàálẹ̀ ọmọ yẹn. Bẹ́ẹ̀ ni èsì náà gbé jáde pé kò ń ṣe àkókò yẹn ni wọ́n jábàálẹ̀ ọmọ náà. Nígbà tí àwọn ọlọ́pàá ó ṣe èsì ìdánwò, wọ́n rí wípé virginity rẹ̀, ìyẹn ojú abẹ́ rẹ̀, ìyẹn ojú ara rẹ̀, wípé wọ́n ti já, ṣùgbọ́n wọ́n ti jẹ́ kò tí ì pẹ́ lọ títí, kò tí ì jiná ni. Tó túmọ̀ sí wípé kò ṣe Bàbá Ìjẹ̀ṣà ló kọ́kọ́ ṣe kíni, ló kọ́kọ́ kanlẹ̀kùn ilẹ̀kùn ilẹ̀ lérí náà gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Torí nígbà tí àwọn ọlọ́pàá máa wádìí dáadáa, wọ́n rí wípé ṣé nínẹ́ tó ti ná ọmọdé láti bí ọdún 7 sẹ́yìn, ṣóun ló ṣẹ̀ṣẹ̀ wá ń jiná nísìn, tó dẹ̀ jẹ́ pé wọ́n bá a pa. Ṣùgbọ́n nígbà táwọn ọlọ́pàá máa gbé ọmọ náà jókòó, wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ dáadáa pé ń gbọ́, ó dáa tó bá sọ wípé Bàbá Ìjẹ̀ṣà, torí náà tó bá sọ pé Bàbá Ìjẹ̀ṣà ló kọ́kọ́ súnmọ́ ẹ, kò lè jẹ́ bẹ́ẹ̀, nítorí èsì ìdánwò ti gbé jáde pé wọ́n ti ń kọ́kọ́ nẹ ọmọ náà kó tó di pé Bàbá Ìjẹ̀ṣà débẹ̀. Ṣùgbọ́n nígbà tó bá bí ọmọ náà pé ó dáa, àwọn mélòó ló ti ń ṣe kíni, ló ti ń gbé súnmọ́ ẹ tẹ́lẹ̀, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti ń kó fún ẹ back to back. Ọmọ jẹ́wọ́, dárúkọ àwọn èèyàn kọ̀ọ̀kan, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, nígbà tó máa dárúkọ, kò máa dárúkọ Bàbá Ìjẹ̀ṣà rárá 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 rárá, kódà kò dárúkọ Ìjẹ̀ṣà mọ́. Nígbà tó bá bí pé ó dáa, nígbà tó dárúkọ Bàbá Ìjẹ̀ṣà, ta ni ó kọ́kọ́ ní ẹ? Ọmọ náà dárúkọ, ó ní arákùnrin kan ni o, Dámilọ́lá, tí orúkọ rẹ̀ ń jẹ́ Dámilọ́lá Adékọ́lá, wípé òun ni ó kọ́kọ́ nẹ́ òun. Ṣé ẹ ti rí o? Ṣé ẹ rí pé ìdí tó fi máa ń sọ pé ó dáa kéèyàn máa wádìí ohun gbogbo dájúdájú, kéèyàn sì di èyí tó ń ṣe òtítọ́ mú. Ìyà oníyà kọlọ̀ má máa jẹ́ àjẹ́ lórílẹ̀‐èdè wa o. Ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation òun la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Nígbà tí ọmọ ọdún 14 tó ti expose ẹ̀ sírù nǹkan bẹ́ẹ̀ yẹn, ọmọ ọdún 14 tí ò tiẹ̀ tí ì wọ ọmọ ọdún 15, ó ga o, ó ga. Ṣùgbọ́n nígbà tí àwọn agbófinró rí wípé kíní yìí ó ti ń di bálabàlá, ó ti ń di bùlùbàlà, ó ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti ń pasẹ̀ pọ̀ lọ́tọ̀ọ̀tọ̀, òun ló máa ń jẹ́ kí àwọn ọlọ́pàá gan kí ìwádìí sún wọn ní ṣíṣe. Nígbà tó bá jẹ́ wípé àwọn tó wà nídìí ọ̀rọ̀ gan-an gan-an, wọ́n ṣe kíni, wọ́n kọ̀ láti sọ òótọ́ débi wípé ó wá ń kó aláìṣẹ̀ sí ìyà. Nítorí ọ̀rọ̀ náà tá bá rí dáadáa, nígbà tí Princess jáde tó ń sọ pé justice fún ọmọ kékeré, tó ń pariwo justice fún ọmọ kékeré, tí a bá rí bí ọ̀rọ̀ náà ṣe lọ dáadáa, ẹ rí i pé àwọn náà ló ń gba ọ̀tún, ló ń gba òsì, àwọn náà ló ń da, àwọn náà ló ń pa, débi wípé àwọn ọlọ́pàá kó wá ràn wọ́n lọ́wọ́, lọ́pẹ́ àwọn èèyàn kó wá ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, àwọn gan alára gan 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 ni wọ́n ń dá gbogbo rúkèrúdò náà sílẹ̀.
Ohun tó fi dáa kó fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ ní ẹni tí ó jẹ́ wípé ká sọ wípé ẹni tó dúró ti èèyàn, nítorí pé ṣẹ́rí Yomi Fabiyi ó dúró ti Bàbá Ìjẹ̀ṣà gan, nítorí lórí ọ̀rọ̀ yẹn ó rí i pé òun fìdí òkodoro ọ̀rọ̀, ó rí i pé òun fìdí ẹ̀ múlẹ̀. Bẹ́ẹ̀ ni, ó rí i pé òun fìdí ẹ̀ múlẹ̀ tí kì í ṣe àwọn tó jẹ́ wípé ìjọ ogun bá le, ìjọ ìṣòro bá dé, ó di fẹ́ù, wọ́n ti sá lọ. Bẹ́ẹ̀ ni, ìjọ ogun bá dé, wọ́n ti sá lọ. Ẹ má gbàgbé wípé irú àwọn èèyàn báyìí ni àwọn tó jẹ́ wípé ó ń ká iṣẹ́ àwọn èèyàn gbogbo ètí kọ́ máa fi ẹ̀gbin àbí kọ́ máa parọ́ mọ́ èèyàn, wọ́n máa ń dìde tán ni. Bẹ́ẹ̀ ni, àwọn tó jẹ́ pé ọ̀rọ̀ èèyàn ká lára nìyẹn. Irú ẹ̀ ni àwọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Tẹ́ bá gbọ́ gbogbo case ìgbà tí wọ́n sọ pé wọ́n mú àwọn kan gbà kan tó lè jẹ́ pé kò sí ẹni tó lè jáde, ṣẹ́bọ̀ pé bàbá ló ṣe kí ni, ló jáde tì wọ́n, ló dúró tì wọ́n pé sẹ́ irọ́ ni. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe wá lógún, onílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni, olórí àdúrà ni o, àfi kí Ọlọ́run kí ó connect wa mọ́ èèyàn tó jẹ́ pé ọ̀rọ̀ ayé wa ò ní sú. Bẹ́ẹ̀ ni òun lọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí, kọ́lọ́run ó connect wa mọ́ ẹni tí ọ̀rọ̀ ayé wa kò ní sú. Yomi Fabiyi, Ọlọ́run á tún máa bùkún yín o. Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí káwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní máa unfollow gbogbo àwọn even blogger, every bloggers tó jẹ́ pé wọn ò dúró fún òótọ́, àwọn bloggers tó jẹ́ pé wọn ò wádìí òkodoro dájúdájú kí wọ́n tó di pé wọ́n máa gbé ọ̀rọ̀ síta. Bẹ́ẹ̀ ni o, you are somebody to be hold firmly by Bàbá Ìjẹ̀ṣà, tó túmọ̀ sí pé ó jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà máa dì ẹ́ mú gidi, kó máa bọ́, kó máa kí ni o, nítorí pé Yomi dúró tì gan, kò jẹ́ kí ọ̀rọ̀ náà kò jẹ́ kó lọ lásán. Kọ́lọ́run kó bùkún wọn ni o, torí wọ́n gbìyànjú. Tó ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation òun la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ kó yàwó èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation òun ni o. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. What is the fate? Kí wá ní ìrètí Bàbá Ìjẹ̀ṣà now nígbà tí òótọ́ ti jáde? At least orúkọ rẹ̀ ti ṣe kí ni, ó ti clean, ó ti wé orúkọ rẹ̀ mọ́ bọ̀dá, ó ti wé orúkọ rẹ̀ mọ́. Bọ̀dá, ẹ jọ̀wọ́, ẹ bá wa lo agbára tí Ọlọ́run fún yín kí ẹ yọ Bàbá Ìjẹ̀ṣà kúrò nínú wàhálà. Bẹ́ẹ̀ ni o, nínú wàhálà yìí, Ọlọ́run á sì fún wọn ṣe o. Good job, Yomi Fabiyi. Ọlọ́run á dáàbò bò yín àti ilé yín o. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ túbọ̀ tẹ̀síwájú. Àdúrà wa ni pé Ọlọ́run á máa gbé yín o. Mr. Yomi Fabiyi, you are God sent o. Ọlọ́run ló rán ẹ sí Bàbá Ìjẹ̀ṣà, nítorí pé bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kó lódodo ti kú sí ipò ìkà. Ẹ wọ ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. La fi sọ fún yín pé God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.